Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wo pé ah, òun lòun sọ fáwọn èèyàn pé kán wá dáwó. Love you too, Olúwakẹ́mi. I love you too, darling. Esabod wò pé òun lòun ní káwọn èèyàn wá dáwó. Ọdún 10 allocation yẹn dẹ̀ ti pé. Ṣó ti yé yín? Irú èmi nísìn, ilẹ̀ tọ̀dọ̀ mi sí off, ó ní sí off o. Ilẹ̀ mi ò ń ṣe allocation, so ìjọba ò lè wó, ìjọba ò lè fọwọ́ kàn, ìjọba ò lè ṣe nǹkan kan. Irú òun nísìn, ó ti mọ̀ pé date allocation yẹn ti pẹ́. But problem, mistake tẹ́sàbọ̀dù ṣe ni wípé gẹ́gẹ́ bí brand ambassador yín tó mọ gbogbo secret business yín, ó yẹ kó pè yín jókòó ni pé ah, mo fẹ́ lọ sọ fún àwọn tí a talẹ̀ fún wọn pé 10 years allocation, 5 years allocation ilé ọ̀nà Ẹ̀pẹ́ yẹn o, tóun polówó fún yín o, pé ó ti pé o, pé ìjọba máa máa wo o. Ṣe òpá allocation ni wọ́n á tún allocate ẹ̀fẹ́ lòmíì náà. But mistake tóun ṣe òun ni pé kò kọ́ wá pè yín jókòó. Ó yẹ kó kọ́ pè yín jókòó ni. Ẹ má bínú sí i, ahọ́n ló gbé. Ṣe mọ̀, she's been ó wà, ṣe mọ̀, kò fẹ́ kí àwọn èèyàn, ṣe mọ̀, àwọn tó ti kọ́lé síbi, àwọn tó ti ralẹ̀, ó mọ̀ sáré wá fún wọn ní information yìí. Ṣé bóun ló ń sọ wípé ilẹ̀ yín jẹ̀ ní òní 4 years ago, 3 years ago? Òun ló sọ pé ilẹ̀ yín jẹ̀ ní o. Òun ló sọ pé gbogbo ilẹ̀ yín jẹ́. Òun ló dẹ̀ tún wálé ní tó ní àwọn ìjọba ti ń wo eléyìí. Òun ṣe hi brother mi òye yín tábàdé kóòtù àti station sìn, time and date tó sọ, a screen video ẹ̀ mọ́ show tó ṣe ni pẹ̀lú gbogbo show tó ṣe. Ẹ má rẹ́rìn. Ok, kílẹ̀ àǹtí Olúṣọlá, kílẹ̀ ń rẹ́rìn fún? Ọ̀rọ̀ tí mo sọ, ṣé kò mọ̀ pọ̀lọ́ dání? Èmi ò fẹ́ kán jà ṣóyè.
Èyí kéré èdè ní fòfó ní.
Ah, ìkà ò dáa, ìkà ò dáa. Anybody tó bá patronize vendor Esabod, ẹni yẹn máa jẹ kóró tọmọtọmọ ni. Ìkà ò dáa. Gbogbo yín tẹ̀ ń wò mí, tẹ bá rí bí Esabod ṣe ń polówó fún àwọn people yìí, wàá wá bèè lọ́wọ́ ara ẹ pé n tẹ́sàbọ̀dù ń ṣe fún àwọn tí mi ò pàdé yìí, ǹjẹ́ mo gbàdúrà kan ṣe bẹ́ẹ̀ fún mi àbọ́mọ mi? Anybody tó bá patronize anybody tẹ́sàbọ̀dù bá polówó ilẹ̀ fún, kò dìgbà tẹ́ bá bọ́ online. Ṣé náà tó bá patronize àwọn tẹ́sàbọ̀dù ń polówó ilẹ̀ fún, èpè máa jà wọ́n ju ẹni tó tún gbá advert fẹ́sàbọ̀dù lọ. Ẹni kí ni reason? Wọ́n ní pé ẹni tó gbépo lájà ò jẹ̀bi bí ò ṣe ẹni tó gbà kalẹ̀. Àwọn tí Esabod ti pa nílẹ̀ Yorùbá, tó ti pa sọ́run, tó ti pa sáyé, àwọn ọmọ ológo tẹ́sàbọ̀dù ti bu ẹnu àtẹ́lù, àwọn tó ń gbé advert fún ni major sponsor ẹ̀ pé kó bá wọn bà tiwọn jẹ́. Àwọn tó wá ń patronize àwọn ẹni yẹn, they are the main sponsors. Nísìn Esabod wá jáde, Esabod wá jẹ́wọ́ pé ilẹ̀ tó ń polówó lẹ́pẹ́ yẹn o, ìjọba ti fẹ́, ìjọba máa máa wọlé bẹ̀, torí wípé most ilẹ̀ ní Lagos State yìí, allocation ló pọ̀ jù. Òun ló fi jẹ́ pé ẹlòmíì tó ń polówó ọjà ò kí ń gbójú síta, ó ń gbójú síta. Agent ló máa bá yín sọ̀rọ̀. Even tẹ́ bá sanwó lẹ̀, agent ló máa bá yín sọ̀rọ̀. Gbogbo yín tẹ́ ń wò mí, tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ralẹ̀, tẹ́ ralé, mélòó nu yín ló ti bá CEO ilẹ̀ àti ilé tẹ́ rà sọ̀rọ̀? Torí pé àwọn property yẹn ó ní kọ́lọ́fín nínú, but you won't know. You won't know. Esabod jáde ní 2021, ó ní pé ilẹ̀ yín ló dáa jù. Ó ní pé kán má bá ọ̀tá tèmi ra ilẹ̀. Ẹ jáde togun-togun, ẹ jáde tìjàtìjà. Ṣáwọn ọlọ́pàá ò pè yín? Ṣé kóòtù ò pè yín pé kẹ́ wọ́n Esabod? Bó ń torí wípé ẹ ti mọ àṣírí tó wà nínú ọjà yẹn, you don't care.
Gbé òtítọ́ dání, brother mi, tẹ́ gbé òtítọ́ dání, tí iṣẹ́ ọwọ́ yín dá yín lójú, ẹ need láti pa ọmọlàkejì yín. Ẹ need láti pa ọmọlàkejì yín. Brother mi, ẹ mọye Ìgbò, ẹ mọ̀ pé Ìgbò pọ̀ jù wá lọ tó ń ṣe property business. Kí ló dé tó jẹ́ wípé ìṣubú ọmọ Yorùbá ẹgbẹ́ yín tó máa kù yín kù lọ́jọ́ tá a bá pín? Toríjọ́ tí Lagos State bá pín, Igbo ló ní largest properties l'Ékòó. It gives them opportunities than Yorùbá. Lọ́jọ́ tá a bá wá pín, brother mi, Lizzy Anjorin lọmọ ìyá yín tẹ́ máa pè tó jẹ́ pé àjọ ń ṣe property business. Ǹjẹ́ ẹ lè pè mí ládùúrú tí Esabod ti ṣe fún àwọn ọmọ wa àti ìdílé wa látàrí pé ẹ̀yin fẹ́ jẹun? Ṣé bẹ́yìn náà níṣòro? Ǹjẹ́ mi gbé ìṣòro títí yín wá fi polówó ọjà fọkọ mi? Ǹjẹ́ mo lọ sá sábẹ́ blogger láti gbé ìṣòro yín wá fi polówó fún èmi? Nígbà tẹ́sàbọ̀dù ń polówó fún yín tó ń ba business wa jẹ́, ẹ bẹ́ síta, ẹ tọ̀ sára. Esabod wá jẹ́wọ́ nísìnyí, ẹ wá sọ pé AI ni. Ẹ ṣe bọ́ síta nígbà tẹ́sàbọ̀dù wà attack wa tó ní kó má bá wa ra ilẹ̀ ńgbà yẹn? Ẹ mọ nǹkan tí mi ò ṣe dá yín lóhùn, brother mi, torí pé mo gbé òtítọ́ dání. Wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ á lè bá. Lọ́jọ́ tèní, the same Esabod yẹn ló wá jẹ́ ká mọ̀ wípé allocation yín ti expire, because tí allocation ò bá expire, ìjọba ò lè wó ilé. California Paradise City tí mò ń tà, ó ní C of O, kò kí ń ṣe allocation. 20 ọdún, 1,000 ọdún, ọkàn mi balẹ̀. California Paradise City kò kí ń ṣe allocation. Nígbà tẹ́sàbọ̀dù ń attack mi àti gbogbo ohun tí mo ti ṣiṣẹ́ fún láyé mi láti promote ẹ̀yin, mo tiẹ̀ fẹ́ kẹ́ lọ sí station àbí court kí n wá ríbi gbé gbogbo fídíò sí mi ayé ò tí ì rírí tí Esabod ti ṣe. Esabod, mo ní ẹ̀rí lọ́wọ́ bí Esabod ṣe fi iye tẹ́ ẹ máa ń fún lóṣooṣù. Mo ní ẹ̀rí yẹn lọ́wọ́ tí màá fi hàn ilé ẹjọ́ àtọlọ́pàá. Àwọn ọlọ́pàá àti ilé ẹjọ́ wá bá mi bí yín pé kí ni mo ṣe fún yín nígbà tẹ́sàbọ̀dù ń ba tọ̀tà wa jẹ́. Ṣé bẹ́ẹ̀ bí titi yín? Esabod dẹ̀ ń ṣe ṣóò fún àwọn ọmọ wa àti àwọn family wa, èyí tó wà láyé àti tí ò sí láyé. Ẹ bẹ́ síta, ẹ sọ pé AI ni. Brother mi, between you and I, Yorùbá lèmi àti yín, it takes ẹni tó wé ò mọ́ láti dákẹ́ láti wo ambassador yín. Speaker lẹwà sà, speaker lẹwà, ẹ bá wa dá sétò.
Yèyé mẹ́sàn-án.
Sá.
Yèyé mẹ́sàn-án.
Sá sá.
The owner of Popcorn just inform us about unscrupulous Abodewogbo, and in my capacity as general destroyer, three attacks from Olojududu on competitors, I declare that unscrupulous claim of a precious government demolition is through AI. The owner of Popcorn Properties now feel the heat
Ìka ò dá.
against Aláàfin, against Kwam One, against Ajimobi, against Tinubu.
Bẹ́ẹ̀ni.
The owner of Popcorn Homes and Properties is now saying unscrupulous Abodewogbo is unscrupulous AI.
Àwọn people yóò dá.
What a pity. The man go shit for body. This is just the beginning. Ah, Yèyé Mẹ́sàn, God don kò tí ì dá nǹkan kan mọ̀. Ṣé rí àfìdàpani? Ẹ́ ṣé bí ẹyọ kan ni o, ṣóò kan ni o. Tó bá máa fi tó ṣóò mẹ́ta. Eléyìí ọlọ́mọdé ò sá wọgbó lọ. Àṣé bó ṣe ń rí rèé.
Ọlá tí wọ́n ń di
Àwọn pípọ̀ yóò ń ṣe yìí.
To conscience. Àṣẹ ẹgbẹ́ ìbò báyìí, àṣọpọlọ yín ó pé
Ah, unscrupulous o.
báyìí. Let's be unscrupulous, unscrupulous. Ẹ tẹ̀ tó dá AI mọ̀. Àṣẹ mọ you know a destructive advert. You can identify a poison pill. You know how somebody's effort can be deflated.
Ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ n tún yín gbé wọlé. Mò ń gbádùn show yẹn. Ẹ jẹ́ n tún yín gbé wọlé. Ẹ jọ̀ọ́, ẹ tún mi pè, ẹ tún mi pè, ẹ tún mi pè, ẹ tún mi pè. Kọ́là, ẹ tún mi pè, ẹ jọ̀ọ́. Brọ́dà mi, àbẹ́ ti gbàgbé ni pé voice note Aláàjì náà fi ń polówó fún yín nígbà ayé yín gbà yẹn? Brọ́dà mi, voice note Aláàjì náà fi ń polówó fún yín nígbà ayé yín. Nude Aláàjì náà fi ń polówó fún yín nígbà ayé yín nígbà yẹn. Èmi fẹ́ kẹ́ ẹ lọ kóòtù, mo fẹ́ kẹ́ ẹ gba station lọ, kí àwọn ìjọba wá béèrè lọ́wọ́ yín ohun tí ìdílé wa ṣe fún yín tọmọtọmọ wa, tẹ́ ẹ lè fi sọ fún Esabod pé please, mo bímọ tèmi. Àwọn ẹ̀rí tó wà lọ́wọ́ mi against yín, brother mi unscrupulous, tí ẹ̀yin fúnra yín bá rí, ẹ sun ẹkún tó korò. Àwọn ẹ̀rí tó wà lọ́wọ́ mi, àṣà níjọ délé ẹjọ́ àbí police station kọ́ má ní kẹ́ ẹ pé Esabod wá. There is an evidence how Esabod brags how you paid her. Irun mi. Ah, no, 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 irun mi o, ìfẹ́ omi ò ń ṣe gbogbo máa ń járun mi. Adjust the front tó bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti fẹ́ adjust bó bend. Ṣé máa wò tán ló bend? Ṣé kò bend? Bóyá ilé unscrupulous ẹ. Hmm? Ẹ jọ̀ọ́, ẹ pè wọlé padà, ẹ jọ̀ọ́. Speaker, ẹ kọ́là, ẹ jẹ́ ń gbé yín wọlé padà, ẹ jẹ́ ń gbé yín wọlé padà. À ń gbọ́ yín báyìí, ẹ wà ń speaker, ó ń kọ̀ sílẹ̀ kan yẹn. Yes sir.
Ṣé àwọn pípọ̀ yóò sí ìlú káàtì ẹ̀ sọ wípé ẹ àdájà kéèyàn kàn tiẹ̀ jókòó kó worú platform tí wọ́n gbé advert lọ, advert tí wọ́n ti ń bú ọba, tí wọ́n ń bú ìjòyè, tí wọ́n ń bú president, ẹni tó ti kú kan tí ò ṣẹ̀wọ̀n, kí lè ṣe Ajímọ̀bí?
Kí lè ṣe bàbá Rótìmí? Kí lè ṣe Rótìmí? Kí lè ṣe Florida? Kí lè ṣe Mr Lawal?
Kí lè ṣe Lawal?
Bọ̀dá, nínú gbogbo àwọn tó ń gbádùn fẹ́ Esabod, ẹ̀yin lẹ dájú jù. Ọkùnrin ẹgbẹ́ yín, wọ́n dẹ̀ ń gbé hòhò ẹ̀ síta, wọ́n dẹ̀ ń ṣe ṣóò fún Mr Lawal, ló dẹ̀ ń dùn yín. Owó kílẹ̀ ń wá? Ọ̀rọ̀ kílẹ̀ ń wá?
Wọ́n dúró nígbà tí wọ́n ń gbé yín ga, wọ́n dẹ̀ sọ pé yàn kan, innocent person, ó lọ bu ògì ògùn mọ́ orí ilẹ̀ tiẹ̀. Wọ́n ń gbé yín kan ṣubú, wọ́n fẹ́ gbé yàn kan ṣubú, wọ́n fẹ́ gbé yín ga. Ẹ wá rò pé máa ga.
Ẹ lè ga.
Precious demolition ni.
Ẹ precious.
Lálá tó rókè, àwọn ò lọ sùkúù o, àwọn ọmọ báǹkì ní ẹ lọ school. Ṣé àwọn báwo lọ school? Àbẹ́yìn lọ school ní alájà?
Èmi lọ o, mi lọ kán bá àfi tó bá ralẹ̀, ẹ bá ń bẹ̀ wọ́n kán ralẹ̀ kí n lè rówó lọ school.
Ẹ̀hẹ́n, àwọn ọmọ báǹkì ní kí wọ́n bá sọ túmọ̀ unscrupulous, unscrupulous AI. Àwọn kátó lè yóò jẹ ọ̀rọ̀ tó bàyàn ló jẹ́ ni.
Ọlọ́run.
Àṣọ ló wà lù láti jọ yìí.
Ó wà ń lu.
Àṣé wọ́n mọ̀ túmọ̀ tẹ́ni yẹn ń ṣe.
Ọmọ ọmọ.
Àṣé wọ́n mọ̀ wípé wọ́n ń dìsọ́ yìí market èèyàn kan ni. Ẹ̀ẹ́, kò kàn yín. Ah, tẹ́ bá sọ pé ó kàn yín, kò kàn wá náà o.
Kò kàn wá, Esabod ló kúkú sọ.
Ìgbó kàn dá wàhálà rẹ ni pé kéèyàn má wàá yàgbẹ́ sórí social media o. Béèyàn ó bá sóyìnbó, kó sóyìnbó wọn bá o. Kéèyàn bá ké tó bá yàgbẹ́ sára, kò sẹ́ni tí ó kó lórí social media o. Kò sẹ́ni tó máa kó o. Báyọ̀ ilé ìta ń fojú wò gan àmánèjì ẹ̀ nígbà ń gbé bàbá Tina wá tẹ́sẹ̀ ń jẹrà táwọn opó lábẹ́ bẹ́ẹ̀dì.
Tẹ́lẹ̀ tó sọ pé bí ó ṣe máa lọ forever nìyẹn. So à manage yẹn lọ́wọ́, ẹ̀yin tó wá fẹ́ síta, ẹ fẹ́ máa yàgbẹ́ sórí show. Àbẹ̀wò ni ọ̀sùrùkúlùkúlù ọ̀sùrùkúlù in my capacity, capacity as ẹ tiẹ̀ ní capacity as general destroyer. Capacity yóò wá rí tó ń ṣe látijọ́ yìí. Nígbà tó ń dárúkọ ti yín, ibi tó ti ń ba ayé èèyàn jẹ́ náà ti ń dárúkọ ti yín. Ibi tó ti ń ṣépè fọmọ àkókò náà ti ń dárúkọ ti yín. Ibi tí wọ́n ti ń fi arúgbó ṣeré, tí wọ́n ti ń fi adé ṣe yẹ̀yẹ́ náà ti ń dárúkọ ti yín. Ibi tí wọ́n ti ń fi ògo, tí wọ́n ti ń ta fàsóko náà ti ń dárúkọ ti yín. Kéèyàn wò sùsùsùsù kó ní oko ọba kan kéré. Oko ọba.
Okú ọba wo lẹ́sàbọ̀dù sọ pé ó kéré?
Àà, kí lè ṣe ọba afẹ́? Kí lè ṣe lórí platform tí wọ́n ti ń announce òkú èèyàn títí sọ pé the job told me.
Ẹ mọye ṣóò tí Ẹsábọ̀dù ṣe fún Aláàfin lọ́jọ́ tó ń fi òkú ara ẹ̀ ṣẹ̀sín láì ṣòkú Aláàfin, Ẹsábọ̀dù sì ń polówó fún bọ̀dà wa yìí. Ọlọ́run ti dé, Ọlọ́run ti dé bá yín báyìí, brọ́dà mi. Ọlọ́run ti dé sí yín.
Àwọn tó ń patronize ní gan ọ̀dàlẹ̀ Yorùbá ni wọ́n.
Ilẹ̀ á dẹ̀ mú wọn.
Orí adé á béèrè lọ́wọ́ wọn. Ntí nǹkan tí àwọn ọba yẹn bá ṣe fún tí wọ́n fi deserve tó ń ṣe fún wọn yẹn, orí adé á béèrè lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó ń patronize ní àtẹ̀yìn kan. Nǹkan tí ọmọ àkókò ṣe tó fi deserve èpè lórí platform ẹ̀, orí ọ. Àwọn eléyìí tá à ń ṣe yìí, eléyìí tá a fojú rí ni, eléyìí tó wà spiritual tẹ́ ẹ̀ nílé wẹ̀ mọ́ àfi tẹ́ ẹ bá come out tẹ́ ẹ tẹ̀ tán ní.
Wọ́n ń ṣe show fún Florida báyìí.
Nàìjíríà tí ò ṣẹ́.
Ṣe rí bọ̀dá yìí, mo fẹ́ kó lọ station àbí court kí àwọn adájọ́ wá rí. Ó ń polówó lọ́dọ̀ àbúké náà o. This bọ̀dá yìí, gbogbo ògbà tẹ́sí Dorcas ń ṣe show fún Aláàjì, bọ̀dá yìí ló ń polówó fún.
Ah, ah. Wọ́n dẹ̀ pariwo fún yín, pariwo fún yín, wọ́n níbi tẹ́ ẹ lè gbé ẹgbẹ́.
Ẹsábọ̀dù ń fi òkú ọ̀tá Aláàfin ṣe ẹ̀sín, ó dẹ̀ ń polówó fún máyì.
Ṣẹ̀sín.
Ẹsábọ̀dù ń fi Aláàjì Wàsíù Àyìndé fi ṣẹ̀sín, ó dẹ̀ ń polówó fún máyì, ó dẹ̀ ń dùn mọ́ máyì. Ẹsábọ̀dù yẹn wá jáde pé ilẹ̀ táwọn fi rọ́tà fáwọn èèyàn o, ìjọba ti ń wo. Ẹ wá jáde, ẹ wá ní AI ni.
Ẹ wá jáde, ẹ wá AI ni, AI ni, AI unscrupulous AI, unscrupulous abọ́dẹrìn abọ́dẹwọgbó.
Àwọn èèyàn burú o.
Àwọn popcorn homes and properties. Ẹ máa gbé tòlú àlájà.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ẹsábọ̀dù jẹ́wọ́ ni àbí?
Ṣé mọ̀ pé èmi náà láwọn project tí mo ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀.
Mo ń gbọ́.
Mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ṣùgbọ́n tó náà máa wò. Mo ní bá mi, mo ní mo ti tà.
Ṣé àìlélẹ̀?
Because eventually mi ò gbé bẹ́ẹ̀, máa fẹ́ fi ṣe lounge. A ní ilẹ̀ ní Bódìjà.
Ẹ gbọ́, ó ní gbogbo lẹ́yìn kò lè parọ́. Ṣé bóun ló máa ń polówó lánàá? Ṣáláàfin ọ̀fọ̀ yọ ọṣẹ́ yín ni bọ̀dá? Kí làláàfin ọ̀fọ̀ yọ ṣe fún yín? Kí ni Wàsíù Àyìndé ṣe fún yín? Kí ni Florida ṣe fún yín? Ṣe bẹ́ẹ̀ bí ti yín? Kí làlájì ṣe fún yín? Ṣe bẹ́ẹ̀ ní ti yín? Ẹ mọ̀ pé ohun téèyàn bá fi rọ́kó jọ, wọ́n ní ilé tá a bá fi tọ́mọ ìrì ló máa wó. Ó ń dùn mọ́ yín nígbà yẹn. Àwa rèé lè ní ẹ̀yìn dà. Ṣe bíbí la wà? Ẹ mọyì èèyàn tó ti wá sunkún sìn, tí wọ́n ti wá fẹjọ́ yín sùn. Ǹjẹ́ rí ká ṣe ṣóò fún yín? À ń wò yín ni. Afẹ́kọ́lọ́hún dáṣẹ̀ rí àfún yín. Tá la wá níwájú Ọlọ́run? Ẹsábọ́ọ̀dù tó dẹ̀ ń sọ wípé kán ra ajá yín lánàá páwọn ní sí ọ̀fọ̀, ó dẹ̀ ti jẹ́wọ́ àwọn ò ní sí ọ̀fọ̀, ìjọba ti fẹ́ wo. Ẹ mọ̀ pé ilẹ̀ tó pọ̀ lẹ́kọ̀ọ́, allocation ilẹ̀ tó pọ̀ jù lẹ́kọ̀ọ́. That is why anybody tó bá fẹ́ ralẹ̀ lẹ́kọ̀ọ́, you have to be careful, you have to be careful. Bàbá wa láta, màá send ẹ̀ sí yín sà. Ẹ ṣé sà, bẹ́ẹ̀ ni tiyín rí. You have to be careful when you want to buy property. Ẹ ra property lọ́wọ́ àwọn tẹ́ ẹ dá mọ̀, àwọn tó lókun dìbí Lizzy Anjorin. Ẹsábọ̀dù wá jáde, ó ní ilẹ̀ àwọn tó wà lẹ́pẹ̀ẹ́, wọ́n ti sọ pé ìjọba máa wo, wọ́n dẹ̀ ti ń wo. Ẹ̀yin ní kẹ́ ẹ provide Ẹsábọ̀dù sí court àti station. Gbogbo show tẹ́sábọ̀dù ń ṣe pátápátá fún yín, ká wá wo adájọ́ Àbọ̀gọ̀ ọlọ́pàá tó máa ní kẹ́ ẹ máa lọ. Kékeré lẹ ṣì rí o, kàsàkàsà sì ń bọ̀ fún yín lágbára ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí. Àdàbí tí gbogbo ẹ̀dá tẹ́sábọ́ọ̀dù ń palẹ́kún àbí tó ń ba yí ẹ̀ jẹ́, àdàbí tó bá jẹ́ pé àwọn náà kọ́kọ́ ṣẹ̀yìn ló kù. Àdàbíjà ò jẹ́ pé ẹ burú o, ẹ dẹ̀ dájú, ẹ ní Ọlọ́run, ẹ dẹ̀ ní húmánì. Báwo la ṣe lè mú ẹ̀dá tí kò lè ta ilẹ̀ aburú? Gbogbo ẹ̀dá tó bá ti ní ọkàn láti gbé advert lọ fún Esabod, ó ní nǹkan kan tẹ́ni yẹn ń tọ́jú. Brọ́dà mi, ẹ lè ní ilẹ̀ tó jẹ́ níwù lọ́wọ́ kẹ wá ní Esabod ló máa bá yín polówó ẹ̀. Kò possible sir, kò possible sir. Èmi mú Esabod ní 2019, August, September towards November. Esabod dojú ìjà kọ mí ní 2021. Mò ń ta ilé, mò ń ta ilẹ̀, mò ń ta gold, mò ń ta wine, mò ń taṣọ. Ẹ lọ bá mi gé ibi tí advert tí Esabod ti rán advert fún mi. Ẹ lọ bá mi gé wá, brother mi, nítorí pé tí n bá gbé advert fẹ́ Esabod, ojú wo ni mo fẹ́ kọ́ Jájá fi wò mí láwùjọ? Ojú wo ni mo fẹ́ kí Alhaji Wasiu Ayinde fi wò mí? Ojú wo ni mo fi fẹ́ kí àwọn family Aláàfin fi wò mí? Ojú wo ni mo fẹ́ kí ìyá Esther Ajayi fi wò mí? Gbogbo ọmọ òkókó, ọmọ ọlọ́mọ, gbogbo ohun tí oníkálukú ti fayé ẹ̀ ṣiṣẹ́ fún tí Esabod dẹ̀ ń bàjẹ́, kí ni mo fẹ́ sọ níwájú Ọlọ́run mi níjọ́ tí ò bá sí ayé mọ́? Ẹ̀yin ń gbé Nàìjíríà, ẹ dẹ̀ ní audacity láti gbé advert yín fẹ́ Esabod kó dẹ̀ máa wish ọmọ òkókó pé kó kú. Ẹ dẹ̀ ń gbé Nàìjíríà. Ẹ mọ̀ pé tí ò bá sí ohun tẹ́ ẹ gbójúlé, ẹ lè ṣe bẹ́ẹ̀ sá. Ẹ lè gbójúlé Jésù kẹ́ ẹ gbé advert yín lọ síbi tí wọ́n ti ń pààyàn. Ẹ lè gbójúlé ànábì kẹ́ ẹ níbi tí wọ́n ti ń pààyàn ni wọ́n ti fẹ́ promote ọjà yín. Ó ní ohun tẹ́ ẹ gbójúlé. Àmọ́ ta là wá tá a fẹ́ èṣù gan? Èṣù is not Satan o, brother mi. Ọlọ́run tó dá Jésù ló dá èṣù o. Ǹjẹ́ ẹ̀yin rí babaláwo kó gbá advert fẹ́ Esabod? Ẹ rán mi létí oníṣègùn tó gbé advert ẹ̀ fún Esabod ńgbà tó ń ṣe show Aláàjì, tó ń gbé òhù ẹ̀, tó ń gbé voice note ẹ̀ wá. Àdàbí tó bá jẹ́ pàlájì rí yín rí àbó ṣẹ̀yìn rí, àdàbí tí Lateef Lawal bá pàdé yín rí, àdàbí tó bá jẹ́ pé Lateef ló kọ́kọ́ wá fún yín. Ń tẹ̀ ń ṣe lórí social media yìí, ẹ wọ́ sìjà wọn tó ràbọn fún Boko Haram lọ. Ẹ máa tó ti bá yín polówó ọjà ni. Amọ̀gbà tẹ́ ń gbé polówó ọjà fáwọn olórin. Alhaji Òṣùpá ti bá yín polówó rí, Alhaji Pàṣọ ti bá yín polówó rí, Alhaji Wàsíù Àyìndé ti bá yín polówó rí. Kí ló dé tó jẹ́ pé gbà tẹ́sábọ̀dù ń finá mọ́ Alhaji Wàsíù Àyìndé lẹ́gbà polówó yín kúrò ńbẹ̀, lẹ́gbẹ̀ fẹ́ Sábọ̀dù? Ẹ dẹ̀ rí ṣóò tí Ẹsábọ̀dù ń ṣe fún Alhaji Wàsíù Àyìndé, pàlàjì Wàsíù Àyìndé ó ń dóyàwó ọba. Ṣé statement yẹn gan ò pa Aláàfin of Ọ̀yọ́ lọ́tọ̀? Níjọ́ tẹ́sábọ̀dù tó wá ń kẹ́gùn òkú Aláàfin, ó ń fi advert yín sí láàrin. Ẹ ṣe kúkú jáde kẹ́ ẹ sọ fún gbogbo ayé pàláàfin ṣẹ̀yìn káàdẹ̀ bẹ̀yìn. Ẹ ti jáde pàlájì Làwálù ṣẹ̀yìn káàdẹ̀ bẹ̀yìn. Ẹ ti jáde síta pé mo ṣẹ̀yìn, á bẹ̀yìn. Ṣó tọ́ sí yín pé a bá ọwọ́ yín níbi tí wọ́n ti ń rí ògo ilẹ̀ Yorùbá mọ́lẹ̀ nítorí owó tó máa tán, nítorí wọn ayé tó máa báyé lọ? Ẹ gbọ́ mi, àwọn tá a bá nídìí iṣẹ́ ẹ́stéètì yìí, ìjọ wo lẹ ti gbọ́ pé wọ́n gbá advert lọ sọ́dọ̀ Ẹsábọ̀dù tó ń pààyàn? Wọ́n dẹ̀ lówó lénìí, wọ́n lọ́lá. Ńgbà tẹ́sábọ̀dù tó ń ràn advert yín, tí Dọ̀kásì ń ràn advert yín tó ń pààyàn, ẹ pé ní AI, ẹ sọ pé scrupulous ṣùṣùṣì ni. Kí wàá ló dé ńgbà tẹ́sábọ̀dù jẹ́wọ́ pé ilẹ̀ ẹ̀pẹ́ o, wọ́n ti lọ́ọ́ máa wo ẹ wá ní scopotolóṣùṣù, ẹni AI kò dáa.
AI ní kí ni?
Ẹ mọ̀ pé A yẹn ó ní meaning, I náà ní meaning.
I náà ní meaning, kí ni? Já mi sí.
A yẹn àgbákò ni.
Àgbákò, ok.
I yẹn, ọ̀nà mẹ́ta ló pín sí.
Ok.
Ìkan, àgbákò ilẹ̀.
Ok.
Ìkejì, àgbákò Ìbàdàn.
Ok, ìkan àgbákò ilé.
Àgbákò island.
Ok, ah, AI ní tòótọ́. Ó ṣe, ó ṣe ọkọ mi. Ok, brother mi, ó ti yé wa. Wọ́n ní AI yẹn ó rí, òun ní àgbákò ilẹ̀ Ẹ̀pẹ́. Ah, Olúwa o. Ok, AI ní. Ok, ẹ jẹ́ n tiẹ̀ tún gbọ́ kínní wọn. Ok, mo rò pé fẹ́ debunk ẹ̀ tẹ́lẹ̀ ni. Ok, èmi ò mọ̀. Ok, ẹ jẹ́ n tún gbọ́, ẹ jẹ́ n tún gbọ́. Oh, kí ló tí kìíní ṣe wá sá lọ? Oh God, kìíní ìdẹ̀ wá sá lọ láyọ̀ wá dà báyìí. Ok, wo tún lélẹ̀. Oh, láyọ̀ wá dà báyìí o. Oh, láyọ̀ dà. Ok, sculptolosis. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi. Ok, AI ní tòótọ́, AI ní, AI ní. Ṣóhun rèé ṣá o. Fídíò yẹn dà báyìí, fídíò yẹn dà báyìí. Mo dẹ̀ ń gbádùn. Ẹ jẹ́ ká gbọ́, mo ń gbọ́.
A news has gotten to me through some of our clients. Some unscrupulous elements parading themselves on social media.
Okay, sir.
Using some apps like AI auditors.
Okay, àgbákò ilẹ̀. Okay, ah, okay. So àgbá, okay, ó ṣẹ̀ṣẹ̀ yé mi. Ó dà kí làwọn èèyàn rẹ. Àǹtí Olúṣọlá Yusuf, okay, ó ti yé mi sìn. Àgbákò ilé, okay, àgbákò ilẹ̀, àgbákò Ìbàdàn, àbí? Okay, mo gbọ́.
Like CapCut and other things, parading some unlawful.
Okay, eléyìí lé o. So ẹ lè ṣe báyìí fàlàjì Wàsíù Àyìndé. So gbogbo ìtẹ́sábọ̀dù ṣe fún Aláàfin of Ọ̀yọ́ ọ̀lúbúlúbú nìyẹn. Ẹ jẹ́ ká ṣayé eré, brọ́dà mi. Àwọn tó ta lé lánàá dà? Àwọn tó talẹ̀ lánàá dà? Abíọ́lá dà lénìí? Àfi yọ̀ wọ́n, àfi rántí Ọlọ́run ni. Owó máa tán, ọmọlúàbí ló máa kù. Ńgbà tẹ́sábọ̀dù ń ba mi jẹ́, tó ń ba gbogbo ohun tí mo ti fayé mi kó jọ jẹ́, brọ́dà mi, tó fi ń promote yín, ẹ sọ pé àìní. Ẹ rí i pé mi ò dárúkọ yín rí, mi ò dẹ̀ dá yín lóhùn. Ẹ wá wọ Ọlọ́run ọba ọbẹ̀ ẹ̀sán nítorí tiyín lẹ́sàbọ̀dù ṣe gbé estate wa lulẹ̀ lọ́dún náà lọ́hùn. Bẹ́ẹ̀ estate yẹn ṣe tóbi tó, ọmọ Yíbò ló rà á, kò padà end up sọ́wọ́ Yorùbá. Ṣe ti wá jù mí lọ nínú ayé? Ṣe ti wá lówó jù mí lọ? Ṣe ti wá lọ́lá jù mí lọ? Ṣe ti wá jèèyàn jù mí lọ? Ṣáyé ti wá mọ̀ yín tó ẹsẹ̀ mi? Brọ́dà mi, kẹ́ ẹ máa wo ilé ayé. Kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a máa mú lọ. Ẹ gbọ́ mi, nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní polówó California Paradise City, brọ́dà mi, ìjọ ò lẹ ti rí kí n lọ gbé àwọn onítíátà kan, kí n wá rub shoulder, àbí kí n ní káwọn ọmọ kan kan lọ máa fi fake account lọ máa torment àwọn onítíátà mi? Ẹni tí ò bá wá fún mi, mi ní wá fún. Ẹni tí ò bá ti wá fún mi, mi ní wá fún. God bless you. Bonnie Nail said because you've been working. Brother mi, lọ́jọ́ kìíní àná tẹ́sábọ̀dù ń polówó ilẹ̀ yẹn fún yín tó fi ń ba tèmi jẹ́. Ẹ wò èmi lẹ́ni, ẹ wò ẹ̀yìn. Ẹ̀yin lẹ́yìn ń tọ̀ sára lẹ́ni. 4 years náà fi ṣe show fún mi tó ń polówó yín tí wọ́n fi ń ba business mi jẹ́. Á pé àwọn ọlọ́pàá kan bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ má pa mí torí mo gbọ́mọ dání. Brother mi, ẹ̀ má dáhùn. Àbẹ́ ẹ̀ gbádùn show tán ṣe fẹ́ sá, ẹ̀ gbádùn show tẹ́sábọ̀dù àti Dọ̀kásìn ṣe fàlàyé? Ṣe ẹ̀ gbádùn ẹ̀? Ẹ̀ jáde, brother mi, tó bá kí n má ta ilẹ̀ tí n bá jẹ́ neutral person, for the fact that Esabod is promoting you to kill other people, I will never buy from you, torí ọmọ àgbà ni mí. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní Tom Jones. Ẹ rí i pé nígbà tí aburú máa kọlu àwọn ará Tom Jones, àwọn tó ní ilé ládùúgbò yẹn, tó ní ilẹ̀, àwọn tó ní business gidi ládùúgbò yẹn, Tó yẹ kán tètè sọ̀rọ̀ pé ah, kọ́tẹ́ṣe fẹ́ ni yóò dá o. Nígbà tí gbogbo wọn ò sọ̀rọ̀, brother mi, do they pay for it dearly or not? Ṣe rí gbogbo ẹ̀dá tó bá patronize yín, brother mi, they will surely pay for it. Àdàbíjà ó jẹ́ pé tó tọrọ bá délẹ̀ ká bára wa sọ. Èmi ò ní bá ti yín jẹ́, mi ì ní bá ti yín jẹ́, torí mi ò ń bá tèèyàn jẹ́. Ẹ̀yin lẹ fi ọdún 4 sọ́dún 5, ẹ mọye blogger tẹ́ ẹ gbé dìde tó ń ṣe show fún mi, tó ń promote ọjà yín. Ṣé gbogbo ohun tẹ́ ẹ wá ṣe yẹn ṣó wá turun kan lára mi, brother mi? Esabod wá jáde léni pé ilẹ̀ ẹ̀pẹ́ yẹn o, allocation ni o, allocation ni. Esabod jẹ́ ká mọ̀ wípé irọ́ lòun bá yẹn pa, pé ilẹ̀ yẹn o, ó ní C of O. Ilẹ̀ tó bá ní C of O, ìjọba ò lè wo massively. Ilẹ̀ tó bá ní C of O, wọ́n kàn lè mú portion and they will pay tó bá ti ní document. Bí mo ṣe wà yìí, tí n bá fẹ́ ta ilẹ̀ tó bá níwèé, màá ló níwèé. Tí kò bá níwèé, màá jẹ́wọ́ pé kò níwèé. Esabod wá bá yín polówó ilẹ̀, ó dẹ̀ jáde síta, ó ní wọ́n ti fẹ́ wo ẹ wá ní AI ni. Ẹ rí i pé àwọn tó ti patronize yín gan, wọn ò ní jára ayé, wọn ò ní jẹ́rú ọ̀run. Látijọ́ tẹ́sàbọ̀dù ti confirm pé ìjọba ti fẹ́ gba ibẹ̀ padà torí allocation date ó ti pé. Níjọ́ tá a wá ń sọ pé ibi tẹ́ ẹ bá ti rí pọ́n ń ṣaburú fún yàn, ẹ má lọ bẹ̀ mọ́. Ó dàbí kìíní ìwọ tó tọ̀ kó wọ́ kó wọ́, ó kọ̀ rí bẹ́ẹ̀ jẹ́ o. Ibi báyìí, ibi báyìí, ó dàbí kó ti lọ tu ibi báyìí jù.
Ẹ mo yìí máa pluck ẹ sí.
Ok, o sì máa pluck.
Yẹn ṣe sample, ibi báyìí náà yìí máa lọ tẹ̀lé.
Ok, orí mi náà lẹ̀lẹ́ ti máa yọ gbogbo ẹ̀.
Ẹ kò wá ní dùn yìí mọ́ torí mo ti ṣe tó pọ̀ jù lọ.
But wàláì, mi like irun, mo prefer edges mi.
Ẹ jẹ́ ìṣe tán.
Yeah, mo prefer edges mi o. Edges mi á ti parí iṣẹ́ látàárọ̀.
Ẹ ó kọ̀ ẹ̀ kó máa take time.
Ó jọ pé ó wọ́ tòótọ́ torí bíbà ẹ̀.
Ẹ mi
Bó o sì máa ṣe sẹ́yìn àbí kí ló tó ṣe plug ẹ̀ kó tó gbé sórí mi?
Because mo ní láti fi orí yín wò shape.
Shape orí mi. Ó yá, ẹ jẹ́ á máa gbádùn scope túlọ̀sì lọ. Wọ́n gbọ́. Ṣé oníṣòwò tẹ́sàbọ̀dù ṣe fún Aláàfin? Mo ní gbogbo ẹ̀ lọ́wọ́ o. Ó ṣe mi ní wáyé tí ó ṣe. Brọ́dà mi, ẹ mà sọ wípé sculptulosis. Ẹ wò ó ṣe, mo dúpẹ́, mo ń bọ̀. Dọ̀kásì rèé. Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹ wá wo kínní. Dọ̀kásì lélẹ̀, part 4 Abdulateef. Ẹ wò, talẹ́rí tó ń polówó fún yìí? Part 4 Abdulateef, talẹ́rí tó ń polówó fún yìí? Talẹ́rí tó ń polówó fún yìí? Màá gbé fún yín. Ẹ jẹ́ ń ṣe tán, gbogbo ẹ̀ la máa post. Ẹ̀yin èèyàn, ẹ wá wo nǹkan, ẹ wá wọlé. Ẹni tó ń sọ fún yín pé AI ni, ẹ wò ó. Bá mi mọ̀ǹchẹ̀ mókè kan rè, bá mi mọ̀ǹchẹ̀ òkè. Ẹ̀yin èèyàn, ẹ wò ó. Ọ̀dọ̀ òkétèrè o, ọ̀dọ̀ òkétèrè. Talẹ́rí tó ń polówó yìí? Gbogbo ṣóò tí Sọjí àti Dọ̀kásì ṣe fún àtẹ́sábọ̀dù náà ń polówó bọ̀dá yìí. Ṣé gbogbo eré tá a wá ń sá lórí Dọ̀kásì àti Sọjí àtẹ́sábọ̀dù, ṣé bẹ́ẹ̀ ni òṣè ní dọ́dọ̀ yín bọ̀dà láàrin ẹ̀yìn àtọlọ́hun? Jésù wo ló fẹ́ gbà yín? Gbogbo eré tá à ń sá, báwo ni òṣè ní dọ́dọ̀ àwọn tó patronize yín? Ẹ wò, tá a bá ṣe tán, a máa post. Ẹ máa wo bọ̀dá yìí o, ẹ máa wo bọ̀dá yẹ wò, ẹ wò. Ṣe ti rí? Ṣe ti rí? Òun rèé náà. Ẹ wà tó ń polówó ọjà fún. Mò ń gbọ́.
A ní ayakìlà lórí Facebook tẹ́lẹ̀.
Ẹ brọ́dà mi, ẹ wò ó, nǹkan tẹ́ ẹ pèlè àìrè. Ẹ̀rí pa àdídì lọ screen video ẹ̀ látòrí page Esabod, torí ẹ lè sọ pé AI ni, so we purposely recorded it. Mo dẹ̀ jẹ́rìí Nigerian police, wọ́n ní irinṣẹ́ lọ́wọ́. Tẹ́sàbọ̀dù delete show yẹn, Nigerian police ní irinṣẹ́ lọ́wọ́ tó máa fi detect ẹ. Ẹ wò, òun rèé. So ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sórí nígbà tí Lizzy ti join báyìí, Lizzy òun gbébọn rìn ní 24 hours. Ẹ tó ń talẹ̀ nínú òkùnkùn.
Ah, ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́. Ẹ dẹ̀ sọ pé AI ni. Ṣé AI lẹ́sàbọ̀ sọ pé mò ń talẹ̀ ní òkùnkùn?
Ṣebí lára show yẹn rèé. Ṣé Esabod wá fẹ́ parọ́ ni pé ilẹ̀ yín o, wọ́n fẹ́, wọ́n ti ń wọlé ẹ, we don show ẹ, òun rèé náà.
Ní property original
Òun rèé. Ẹ sọ pé àìní tílẹ̀ yín bá jẹ́ níhùn, Esabod ò ní sọ pé kò jẹ́ níhùn. Tílẹ̀ yín bá jẹ́ níhùn, tí wọn ò bá wó ilé, Esabod ò ní sọ pọ́n wo, kò ní sọ. Ẹ ṣáà gbọ́, ó ní Lizzy ń gbébọn rìn. Ẹ̀yin ẹ tí ẹ lọ kóòtù, ọkọ ẹ lọ station, at least petition tá a ní ahead of you, a lè gbé jáde. Gbogbo òwe lọ́ọ̀yà tá a send sí yín pé kẹ́ ẹ fi bẹ́ẹ̀ Esabod rí kókó yé pààyàn. Gbogbo show tẹ́sàbọ̀dù ṣe àti Dọ̀kásì, gbogbo ẹ̀ la máa gbé. Ẹ̀yin ẹ lọ kóòtù. Ẹ DBB making Mama Lizzy so fine. Òun rèé, ó yá, mò ń gbọ́, ẹ wò.
Àwa lọmọ onílẹ̀ o.
Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Amúnì bàbá àgbàlagbà ìbílẹ̀ ilẹ̀.
Irọ́ ló ń pa o, ẹ má dá lóhùn. Ẹ ṣáà ń gbọ́ show tó ń ṣe. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́sàbọ̀dù ń gbé tó ń polówó fún, ẹ̀yin ní kẹ́ ẹ lọ múra kóòtù àti police station. Gbogbo yín pátápátá tó ń polówó fún, ẹ̀yin ní kẹ́ ẹ lọ múra kóòtù àti police. Kí ló dé tẹ́lẹ̀? Ok, mi ò ṣe shape ni tọ̀, ẹ ṣáà ṣe bó bá ṣe dá. Mi wà irun mi, bébè mi ó ti ó débi fúnra ẹ̀. Ẹ ṣáà bí bébè mi ṣe máa yọ. Ẹ àwọn tẹ́sàbọ̀dù ń polówó fún ẹ, wọn ò jẹ́ níwọ̀n, none of them. It takes ẹni tọ́wọ́ ò mọ́, tó ní àṣírí tó ń tọ́jú ló máa gbé advert lọ sọ́dọ̀ Esabod, believe me. Mo ń gbọ́.
Original ẹ dry.
Àdìdí screen video, àmọ́ mọ̀ bá yín screen video ẹ̀ ni òun rèé.
Land tí ẹ bá mi contact Amúní
At least inú show yẹn ló gbà débi. Ẹ wo show tó ń ṣe, ẹ wò, ẹ wo show. Esabod ò parọ́, òun rèé, kò parọ́, òótọ́ ló ń sọ ń pa yín. Ẹ bá gba àwọn kan ló ń polówó fún yẹn, kò lè rí yín tí. Ẹ wò, òun rèé, ẹ wò, mò ń bọ̀.
Ètò mo ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, mo ní aṣọ fún PSC ibì kan tó ń bá mi ṣe lẹ́pẹ̀. Mo ní ṣùgbọ́n tó náà máa wò, mo ní bá mi, mo ní mo ti tà, because eventually mi ní gbé bẹ́ẹ̀ máa fẹ́ fi ṣe lounge.
Kò parọ́ mọ́ yín, òótọ́ ló ń sọ, kò parọ́. Ẹ dẹ̀ wá ló ń sọ pé AI, ẹ mọ̀ wẹ́n sọ pé AI yẹn bí ìgbà tẹ fẹ́ máa, ẹ mọ̀ káwọn èèyàn máa rò pé ẹ̀ hide nǹkan kan ni. Ẹ̀yin ní kẹ́ ẹ jáde, kẹ́ bold enough pé tòótọ́ ni ilẹ̀ yẹn báyìí báyìí ni. Ó ti sòtítọ́ fún wa, she has said òtítọ́. Ẹ bọ́n ló máa ń polówó lánàá, òun ló máa ń polówó lánàá.
Mo kẹ́.
Òun ló bá yín polówó lánàá. Ẹ jọ̀ọ́, mò ń wá ẹ Láyọ̀ o, mò ń wá ṣòó Láyọ̀ kan, mò ń bọ̀, mò ń wá ṣòó Láyọ̀. Èwo tún lélẹ̀? Ẹ jọ̀ọ́, mò ń wá ṣòó Láyọ̀, èyí tí bọ̀dá yẹn ti sọ òyìnbó rẹpẹtẹ yẹn. Ah, ẹ wá ń sọ òyìnbó, kò parọ́. Ẹ lọ sí, tó wá pé mi ní màá lọ court, ẹ lọ court, kóòtù ló máa pay yín, ẹ kóòtù máa ti help yín, kò yé yín, kóòtù máa help yín tẹ́ ẹ bá lọ.
There may be some
Ok, nǹkan tí mo wá rèé o.
misunderstanding, some misconception between our clients, which we have been resolved.
Ẹ brother wa, ẹ̀yin náà sọ pé misunderstanding, ṣó ti yé yín? So misunderstanding yẹn, tí ilẹ̀ ẹ bá jẹ́ ní ìwọ̀n, Esabod ní sọ pé kò jẹ́ ní.
A news has gotten to me through some of our clients that some unscrupulous elements parading themselves on social media using some apps like AI auditors, like CamCut and other things, parading some unlawful videos. Please and please, this is not true.
No, but ọ̀rọ̀ Esabod làwa gbàgbọ́ sá o, ọ̀rọ̀ Esabod la gbọ́. Tó bá yẹ pé rọ́ ni, ẹ bọ́n ló ń sọ fún wa ní some years ago pé ó ní sí ọ̀fọ̀, ó dẹ̀ jáde lé ní, ó ní kò ní sí ọ̀fọ̀ mọ́, pọ́n ti ń wo, kò lè parọ́ náà.
Kò lè parọ́. We believe Esabod 100%.
I stand on my capacity as the GMD of
Ẹ sà, capacity yẹn lẹ fi dúró tó ń ṣe show fàlàfin, tó ń polówó ọjà yín. Capacity yẹn lẹ fi dúró. Ẹ rá dúró show tẹ́sàbọ̀dù ṣe fún Wàsíù Àyìndé pẹ̀lú capacity yín. Capacity yín yẹn, àwa ò lè gbàgbọ́ lẹ́nìí torí ohun tẹ́ ẹ ti fi capacity yín dá lára lórí social media. Ìbọ̀dá mi, brọ́dà mi àtàtà, tó ti yín, èmi ò bá gbà yín níyànjú pé kẹ́ ẹ lọ station. Ṣó ti yín? Tá bá dé station, gbogbo àwọn lẹ́tà tírú wa yìí náà ti kọ sí yín àti ẹ̀ lè gbé síta, gbogbo àwọn court letter tá a ti gbé ránṣẹ́ sí yín pé kẹ́ ẹ wo ohun tẹ́sàbọ̀dù ń ṣe o fáwọn ọba ilẹ̀ Yorùbá o. So kí ló tẹ́yìn máa sọ wípé ẹ dúró kinní kan kinní kan? Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn sà.
Company and all that director involved in PS Homes and Property, that such kind of things can never and never, never happen. PSCT Epe Lagos is a growing concern to PS Homes and Property.
Ẹ Esabod ní kò grow. Esabod jẹ́ kó yé wa wípé ilẹ̀ ìjọba ni wọ́n ti fẹ́ wo. We are argue bóyá ó grow àbí kò grow, torí èmi náà ẹ mọ̀ bóyá mo léèyàn tó lọ́wọ́ ń bẹ̀. Tó ti yé yín? She don use her land bring down her client. Ẹ ti get ẹ. Bísí Àlàbí, ẹ ṣáàjà máa ṣe dáadáa lé ayé. Ó ti yé yín, brother mi? A sọ pé ó ń grow àbí kò grow. Ẹ sábà kàn sọ fún wa ni pé gbogbo ẹni tó ti ra lé ń bẹ̀ o, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tó wà ń ta lélẹ̀, and she's being sincere, so.
There may be some misunderstanding, some misconception between our clients, which
So Esabod is right. Ó mọ ohun tó ń sọ. Misconception yẹn ṣe mọ̀, kò sẹ́ni tó máa gbọ́ pọ́n fẹ́ wọlé òun tí kò ní sunkún kíkorò. Tó ti yẹn, mistake tẹ́yìn kàn ṣe ni wípé ẹ bá má fi àti jẹ yín sí ìṣubú ọmọlàkejì yín. Kò yẹ yín sà? Ẹ bá má fi àti mu titi yín, ṣó ti yẹ yín sà, sí ẹkún ọmọ ìkókó tí ò tí ì lè sọ̀rọ̀. Ẹ bá má ṣe bẹ́ẹ̀. Bóyá inú Bíbélì lẹ́dẹ̀ ti rí o àbí inú Kùránù ni, bọ̀ ẹ̀yin ò bá má ṣe bẹ́ẹ̀. Ṣó ti yẹ yín sà? Ẹ̀yin ò bá má fi kíní jó mi létí o. Àfitẹ́kùn ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Esabod ló kú o. Bébè mi gan tí bá yọ bébè mi ẹ.
Ojú wọn dẹ̀ ti wá yọ.
Owó ojú yín wo ló yọ?
We have been resolved, but that will never, never
It have been resolved. Okay, kò tí wà resolved. Ah, tíjọba bá ti débì kan, ṣe mọ̀, tó bá ti jẹ́ pé ilẹ̀ 10 years agreement ni, tí 10 years allocation ni, ìjọba máa ẹ mọ̀, ó ti di ilẹ̀ ìjọ ìtọ́ ibẹ̀ ń wò mí. Brother mi, mi ò ń ta location o. Mi ń ta location. Mi ní báyọ̀ débẹ̀. Ó ti so this can come out and be blowing big big grammars. Dry smoker wà látàyè lẹ́rí yẹn. 4 years, gbogbo ìgbà tí wọ́n play voice note Mr. Lawal, tí Dorcas ń gbé ìhòòhò wọn síta, wọ́n ṣe advertisement fún bọ̀dá yìí, wọ́n ṣe advertisement fún bọ̀dá yìí, ọkùnrin géńdé Ọlọ́run, ọmọ ilẹ̀ Yorùbá. Tán bá dẹ̀ bí wọ́n, wọ́n á ní born again. Ẹ wo ọmọ tó ń ta ẹlẹ́dẹ̀ yẹn, lórúkọ Jésù ló ń pè tó bá wá ta. Ẹ gbọ́ mi, tó bá sì ń lọ sí church àti mosque, o ní láti dá Ọlọ́run mọ̀ fúnra ẹ̀. Ah, má gé mi lórí o. O ní láti ṣe kí ni? Dá Ọlọ́run mọ̀. Ẹ wo bọ̀dá yìí pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ṣé ohun tójú Mr. Lawal rí, ṣó gbàdúrà kójú òun rí? Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Má sinmi gbẹ́rẹ́ o. Ẹ má bu awo orí mi o. Má jẹ́ k'Esabod fi mí ṣe ẹ̀yẹ́ o. Ẹ máa gbọ́.
Warrant that I, Dr. Taiwo Paul Olukunle, will buy a land that is speculated towards some certain committed accusation that we are rant that we were.
No, not even accusation, sir. There is difference between accusation and kí náà ń pè, kí lorúkọ lẹ̀ yìí o? Mo dárúkọ ẹ̀ ń sìn. Manager, kí lorúkọ lẹ̀ tó máa expire yẹn? Instagram stop car, sorry. Irun mi nìyẹn, má jẹ ojú à mi kì í fẹ́ irun mi níbẹ̀ yẹn.
Ó mọ̀ pé nǹkan tí mo fi ń ṣe bébè mi yẹn, irun mi déwájú, ó ṣàrí gbogbo ibà kéékèèké. Ṣé kọ́ lọ ra dissolver wa?
No, mo ní ó yá.
Ẹhẹ́n, ẹ fi dissolver ra yọ ọbẹ̀ yẹn. Mi fẹ́ kí irun mi já tó ẹ̀mí ṣe ń lẹ gbogbo kínní.
Mú wipes wá.
Wipes kẹ̀? Dissolver ńkọ́?
Wipes máa ṣe. Díẹ̀ náà dẹ̀ ni.
Gbogbo ibi tẹ wà yẹn sì ń rún mi ni, ó dẹ̀ ó ń dùn mí. Mi mọ ọjọ́ tí màá tún grow bébè mi padà. Allocation, God bless you. Allocation yàtọ̀ sí accusation, sir. Ṣó ti yẹn sir? Esabod did not give us. Ah, irun mi ló lọ yẹn wá ni mo fi ń ṣe bébè láyé mi. Allocation yàtọ̀ sí accusation. Accusation lẹ́yìn pé, allocation ní Esabod pé. Ṣó ti yẹn? So Esabod was right then.
Want the state government to demolish.
Ta ni? Ok, ẹ wà lórí speaker, ẹ gbóhùn sókè sà. Sà, mò ń gbọ́ yín sà.
Ọwọ́ òyìnbó díẹ̀ táwa gbọ́ la fẹ́ sọ.
Wàláì mi like irun.
Ẹ̀jẹ̀ má bínú. Òyìnbó díẹ̀ tá a
Irun mi.
No, kò sí
gbọ́ la fẹ́ sọ.
Ẹni irun mi gangan kọjá bí má láìkí bébè.
Ṣé ẹ mọ̀ wípé Esabod brand ambassador wọn ni, òun ló dẹ̀ ń bá wọn polówó.
Ẹ ṣé ká fi bíbí sí?
Àwọn èèyàn lè má mọ who is a brand ambassador. Ẹ jẹ́ à define ẹ̀ fún bọ̀dà tó ń ké tototo lórí platform yín yẹn.
Ok, brother mi tiẹ̀ ni wọ́n.
Ṣé ń gbọ́ mi?
Brother mi dáadáa ni.
Àbọ̀dá dáadáa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé kájọ sòyìnbó sóyìnbó, bóyá mo báǹkì lè bá àwa méjèèjì tú later. A brand ambassador who represents and advertise a company, supports its offers and acts as the embodiment of the company's corporate identity through words and action.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹgbọ́n tí mo sọ yẹn o, and act as the embodiment of the company's corporate identity through words and action. Gbogbo ohun tí Esabod bá sọ nípa Precious Demolition, kò lè parọ́. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín sà. Òyìnbó yẹn ni sà, òyìnbó tẹ̀yìn náà gbélé yẹn pọ̀.
Ah, ṣé ẹ mọ̀ pé as an ambassador, ambassador is an expert. An ambassador is an expert when it comes to talking about the brand to represent, online or offline. So the every totality of what Esabod represents ló wà lára Precious Demolition. Esabod is a true identity of a Precious Demolition.
Ẹ sọ pé àgbákò, ẹ sọ bọ̀dá ẹ sọ pé AI, ẹ sọ pé àgbákò ilẹ̀ Ẹ̀pẹ́ demolition. So àwọn náà sọ pé AI ni sà.
Yes, AI yẹn, ìtumọ̀ AI yẹn ẹ, èmi náà ṣẹ̀ṣẹ̀ gbọ́, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ òyìnbó yẹn lórí So kí wọ́n wá máa bẹ́ síta láti máa ké nígbà tí wọ́n ti ní ambassador tó represent tiwọn very well without disowning the ambassador, it will be very dangerous o.
Ọpẹ́lọpẹ́ manager.
We will rather take an expert opinion because the expert on this matter is Olojududu o, is the ambassador of the company and she represents everything about Precious Demolition, àgbákò ilẹ̀ Ẹ̀pẹ́. Ẹ máa dé tò lọ.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Mò ń gbọ́.